Hello everyone, welcome to Toyeen Talks and Merry, Merry, Merry Christmas to you all and your loved ones. Thank you so much for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I think natural beauty is fantastic. Thank you, Jere. Ṣé rí makeup yẹn, when I was younger, mo máa ń lo makeup gan. I love makeup. Not the heavy one tó ń lò ń sìn o. Makeup mi náà kò ń kọjá powder, probably foundation once in a while. Foundation, powder, my lipstick, my eyebrow, eyeliner. That's my usual makeup. Gbogbo makeup tó ń ṣe tó mo wo movie kan lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo ní níbo làwọn èèyàn wá ti kó wàhálà ọ̀rọ̀ makeup sáyà tẹ́lẹ̀ yìí. Àwọn tó ń invent makeup, they don't even use it the way we use it. Mo wo movie Julia Roberts, was it which day? 2 days ago with my kids. Nínú movie yẹn, mo wo Julia Roberts, mo ní ah, mo wá wo lady yẹn, her eyebrow is still the same. Kò dàbí oní shape tá máa ń ṣe, táwọn èèyàn wa máa ń ṣe, tó máa dàbí ìgbà tó ń kọ́. Kò dàbí makeup àwọn èèyàn wa tó máa dàbí pé wọ́n ẹlòmíì tẹ bá rí wọn in real life outside makeup, ẹ ní dá wọn mọ̀, ẹ ní dá wọn mọ̀. Èmi ò like yẹn, mi ò like ẹ̀. I don't like it. Mi ò fẹ́ kí n lo makeup kí n kẹ́mi gan má dára mi mọ̀. Èmi ò like ẹ̀. Maybe bóyá because mi irú èmi ń sin mi ò nídìí ẹyẹ. I have my natural eyebrow very full because mo rí i pé wọ́n tún ń ṣe àwọn eyebrow kan sìn tó máa paint ẹ̀ sí shape yìí tó ń ṣe ń sìn yẹn. If you put that kind of eyebrow on my face, I won't recognize myself. Sorry, excuse me. So gbogbo makeup yẹn. Merry Christmas, Aunty Àjọkẹ́ Fasasi. How are you, my darling sister? Tùmí nínú Àjọkẹ́ Adékọ́lá, how are you, sweetheart? Love you too. So gbogbo à ń ṣe makeup rẹpẹtẹ yẹn kò ń freak mi mọ́. You will get to a stage in your life. If you have not gotten to a stage in your life whereby you don't you care more about you care about what when you are still caring about what people opinion will be of you, o ní problem nìyẹn. O ti ní very big problem. It's either you have not gotten to that stage where you will say, this is me, love me for me. Like orin Kizz Daniel kan tó kọ. Happy holidays, Nkechi, how are you, darling? Ó ní skin to skin or something, black or white. When you look at me, see me for me, not the color of my skin. That is wípé tó bá rí mi, love me for me. I don't have to paint my face. I am not impressing, living to impress anybody. I will keep saying that. I have gone past that age, that stage of living to impress. You know why? Impressing anybody will not pay your bills. So ẹ má sáré lọ ṣera yín léṣe. Be real. Be you. Real. If you are real, it doesn't cost much. Trying not to be real is expensive. Trying to live the life of another is expensive. Living a real, authentic life is very, very cheap and comfortable and easy. So mo kí gbogbo yín ṣàlàáfíà ni. Happy holidays to every one of you. A kú palẹ̀mọ́ ọdún. It's holidays, okay? There is no big deal to it. Gbogbo ẹni tọ́dún bá bá láyé is a time of unity, is a time of love, is a time of closeness, is a time to make wrong some rights, is a time to reflect, is a time to look back, is a time to check Is a time to prepare for the new calendar year. Kò ń ṣe pé anything change. December 31st is still a regular day. Like you are going to a new month. There is nothing that is changing. The only thing changing is because they will change the numbers. Okay? If you want anything to change, it is going to be you. For the fact that they are changing calendar or they are changing anything, if you are even wise, if you are a wise person, that calendar changing should make you to be sober. Sober and sit down. Go reflect. Folashade Folarin, how have you been, my sister? Happy holidays. Go reflect. We are good. Thank you, princess. We are all good. 2024 máa tough fún wọn, fáwọn àtàwọn family wọn, àtàwọn followers wọn. Pastor tó bá ní 2024 is going to be tough, ó máa tough fún àti àwọn family ẹ̀ àtàwọn followers wọn. Ṣé mọ̀ pé prophecy wọn kò kan rú àwa báyìí because à ń ṣe Christian mọ́, à ń ṣe ẹlẹ́sìn, àwọn ò ń ṣe religion person mọ́. So prophecy wọn ò kàn wá, kò kàn wá. Àwọn members wọn náà ni prophecy. 2024, èmi ti map out pé 2024 tó ń bọ̀ yìí o, ọdún ayọ̀ ló máa jẹ́ fèmi àti ìdílé mi. Gbogbo nǹkan tí mo dẹ̀ máa jẹ́ kó fi jọ́dún ayọ̀ fún mi, ìkáwọ́ mi ló wà, tó yẹ pé mo gbọ́dọ̀ work ẹ̀ kó jọ́dún rọrùn, ọdún tó máa rọrùn, ọdún tó máa jẹ́ ọdún ìdùnnú, tó máa jọ́dún ìfọ̀kànbalẹ̀ fún mi. Ọwọ́ tèmi ló wà. Kò sí lọ́wọ́ pásítọ̀ kankan, kò sí lọ́wọ́ àlùfáà kankan, kò sí lọ́wọ́ God of man kankan. Ọwọ́ mi ló wà. Kò sí lọ́wọ́ partner mi gan, kò sí lọ́wọ́ àwọn ọmọ mi gan. Ọwọ́ mi ló wà. Because, okay, we say we are going to another year, right? Okay, the next year we are going to, what do I want for myself? Bí ṣe ń bá ara mi sọ̀rọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ o, kẹ́ máa pick ẹ̀. Kí ni mo fẹ́ fúnra mi ní 2024 tó ń bọ̀ yìí? Ah, iye báyìí ni mò ń make tẹ́lẹ̀, ó dà pé mo fẹ́ make ju iye yẹn lọ. Ṣé mọ̀ pé nínú anílé ayé, owó ni kókó. Tí o bá ti ń rí owó ná, ìwọ̀nba níṣòro ẹ o. Tó o bá rówó ná, níṣòro ẹ máa pọ̀. So mo wá wo 2024 yìí pé, ah, báwo ni 2024 yìí ló ṣe máa easy fún mi ju 2023, tí ara ò ní ní mí, tí ẹ pé I will find it much easier and more profitable, tẹ́ pé by the end of 2024, tọ́lọ́run bá láàyè máa wà láyé. Mo máa ń sọ fún yín, tẹ́ bá ti dé stage kan tẹ́ ẹ gbé ẹ̀sìn rù, ẹ̀rù kankan ò lè máa bà yín. Bí ṣe wà yín, mi ò bẹ̀rù kú, wàláì, títorí wípé kí ni, tó bá tásìkò, kò sẹ́ni tó lè dì mú. So 2024, báwo ni mo ṣe máa ṣe? Mo fẹ́ kó jọ́ tinú ìtura, ọdún ìdẹ̀ra. Mo fẹ́ jayé, mo fẹ́ ní nice time dáadáa. Báwo ni mo ṣe máa plan ẹ̀? Ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń ṣe, ṣé kí n ṣe kún ni? Ṣé àwọn bóyá kí n reduce iṣẹ́ tí mò ń ṣe, mi ò fẹ́ ṣe wàhálà púpọ̀ mọ́. Ọwọ́ mi ló wà. Okay, ṣé mo fẹ́ máa ṣe holiday? At this age, holiday ló dẹ̀kùn. Tó jẹ́ wípé o gbọ́dọ̀ wò tó bá ti wọ 50 plus, tẹ́ bá ìwà bíi 40 plus, ẹ̀yìn ní time àti sort out àwọn nǹkan. Tí ọkùnrin àti obìnrin bá ti ń wọ 50 plus, wàláì, tẹ́ ẹ̀ bá ti get ẹ̀ right, ah, Ọlọ́run má jẹ́ kéèyàn máa yí nínú sákù kan, kó máa yí, kó máa yí, kó máa yí lójú kan. So okay, at this age, mo fẹ́ máa ṣe holiday every 3 months ní, every 6 months ní. Ọwọ́ mi ló wà. Ọwọ́ ẹ òun ló wà, kì í ṣe ọwọ́ anybody.
Business tí mò ń ṣe kò lọ dáadáa ni, mo fẹ́ ṣe míì, ọwọ́ ẹ̀ ló wà. Tẹ́ bá lọ ń gbọ́ gbọ́kúgbọ́, tẹ́ lọ ń gbọ́ prophecy tí hallucination lọ́dọ̀ àwọn God of man, àwọn tó jẹ́ wípé ọpọlọ wọn, mo sọ fún yín pé tí wọ́n bá check majority wọn, àwọn go wà normal. Tẹ́ bá lọ ń gbọ́ prophecy lọ́dọ̀ wọn, tán lọ ń sọ̀sọ́kùsọ sọ́pọlọ yín, ọ̀tọ́ ló ń jẹ́ kẹ́ máa believe nǹkan tí ò possible, hallucination. For example, kéèyàn kan déédéé wò yín ṣùṣùṣù, ìwọ tó ò tí ì níṣẹ́ tó yìí ń manage, kó wá ní this time next year, my daddy said you are going to be a billionaire. Kó mọ wá dúró de billionaire yẹn, o ti mọ̀ pé òun lálàá, àlá ló ń lá, àlá tí ò lè ṣẹ. Bọ̀ pé ṣo lè kúrò nínú ìṣẹ́, ó possible. Bọ̀ kó máa di billionaire, á jẹ́ pé wàá lọ pààyàn, wàá gbé kòkó, àbí kó lọ lu jìbìtì, kó lọ scam, àbí kó jẹ́ wípé ó ṣe politics ní Nàìjíríà, tó lọ jẹ́ politician, tó wá rí position kan jẹ, tó wá jalè. That's the only avenue. Àwa yìí ti ń gbọ́, tomorrow my daddy said you shall be a billionaire, bàbá ní amen. A ti ń gbọ́ at the age of 20 something la ti ń gbọ́. Ọwọ́ wa báyìí la fi tún wà ara wa ṣe. Ọwọ́ wa. Mazi Jonathan, because I'm having issues on this page. I dropped some short videos on in English. I'm having issues. That's why the Yoruba is better. The video will not have issues. I'm so sorry about that. My Oyinbo is a. Dábàá ló ń gbọ́ prophecy irọ́ kan tán wá ní kó máa wá sow seed. Mo ní videos wọn rẹpẹtẹ tí mo yìí máa ṣe as short short clips. And that short clips, ẹ máa máa rí wò dáadáa. With short clips, I can do multiple videos. With live videos, I don't do much. That's why I'm doing short clips. Remember, I told you some months back that I want to rebrand. And the rebranding is to start doing short clips, and I can treat as many topics as possible in a day. So you will bear with me. I'll be coming out once in a blue moon for live shows. They've started their prophecy, their nonsense talk, their rada talk that will not hold water. They've started, and they will make you drop. You will drop. You will sow seed. I wonder why some of us, since we stopped giving them money, since we stopped sowing seed, since we stopped giving tithes, giving offering, I wonder why our life has not gone on the decline. And these are the same people that will tell you. There was even one of them, Joshua Selman or whatever that name. That one was cursing himself, even at the point of lying. He said if God did not tell him to say what he's saying, may something, something happen to him. I say, ha, Pátọ̀, Pátọ̀, ó tún ṣépè fún rẹ̀. Ó tún ṣépè, knowing you are lying. Níbo ló ti rí Ọlọ́run? Where did you see God? Where did God tell you what you are saying? You are cursing yourself. Where did God tell you this thing? Since may you never wake up, oh. All you people following them, that you come and abuse us for them, insult us, tẹ́ máa bú wa torí wọn. May you never wake up. The day you will wake up and know that all the things they are saying, ordinary formats, ordinary formats, táwọn 419, àwọn Yahoo boys tí wọ́n ń lò fún customer wọn, is the same formats they are using for you. The month end is coming now. The year is ending. They will start creating fears in you. Creating fears and telling you pé if you don't sow a seed, sow a seed to keep danger away, sow a seed to keep your family. Those are the same people. Calamity is happening in their own family too.
That they cannot stop the calamity happening in their own family, they will tell you to sow a seed so that calamity will not happen in your own family. The same people that cannot stop calamity in their own family, among their friends, they will tell you to sow seed. First fruit is coming January. I have a video that I'm going to drop on that too. I want that one to be close to second week of January when people will be getting ready. Person wey won't get brain, e go get brain. The one wey no go get brain, e no go get brain. If Python can look at people and tell people say, your offering should be greater than your tithes. I say, eh? With all the money these people have. Okay, Christmas has come. Nigeria life is tough. How many of these your God of men we see wey carry rice, bag of rice, bag of ororo to give to members? How many of them? Upon that, they are still asking for money. As Nigeria tough, as situations be, they are still asking for seed. They are still telling you how to save the money to give. Ah, to be in bondage is not a good thing, no. To be under the bondage of these people is not a good thing at all. But if you are not out of it, you will never, you will look at people like us when we are talking, you will say we are mumu. You will look at people like us talking, you will say we are, kí lẹ máa ń pè wá yẹn náà? Antichrist, brother Christ, uncle Christ, accusers of the brethren. There is no name you will not give us. There is no name that you will not give us. Your python, as they get money rich, they are multi-billionaires. They are nothing but multi-billionaires. With their multi-billionaires, they are still looking for that your tashere. Some of you are owing rent. You are begging your landlord. You have not paid your rent for the year. And one python is somewhere telling you. I even had one saying, that's your rent. You can sow it. Now, Nigeria, then go tell you that one. Anyway, then they tell them for abroad here. Some people, they believe. And many people have been homeless because of them. Now, in Nigeria, you go hold landlord money, rent, and you be begging the landlord. Landlord, I beg. The money never ready. Don't mind my voice. So I've been under the weather. I have flu. Landlord, you'll be begging landlord, and you'll be going to sow seed. You are a sinner. Adegunwa Kenny, thank you, my sister. 20 stars. Ṣé testing testing ni? Ó yá, ó yá, fi kún, fi kún èjì rẹ̀. Mo fẹ́ gba nǹkan ọdún lọ́wọ́ ẹ̀, ó yá fi kún. Ó yá fi kún stars yẹn. Thank you very much. A kú palẹ̀mọ́ ọdún. Àwọn ọmọ mi ń kọ́ àbúrò mi. You know, they are getting ready. You are owing rent. Land pastor is telling you to sow seed, and you are sowing the seed. You are not paying your rent. You are a sinner. You are the correct sinner. Tó bá jẹ landlord ẹ lówó, lọ sanwó ẹ̀. Tó bá lọ ń sow seed, ó lọ ń sow first fruit, ó lọ ń give offering, ó lọ ń give tithe, while you are owing somebody's money, you are a wicked person. Because you are depriving somebody of their rights. Ẹ̀tọ́ landlord ni. Ejiremi, thank you. You are depriving somebody of their sweat, and you are carrying that thing to go and sow for one olórí burúkú pastor somewhere. All in the name of you are sowing to God. Where is that God? When did you see that God? Where is that God's account? It's just a question. Where is the God's account? They have evidence for everything. They don't have evidence for that voice note of God. Ejire, thank you. Ah, thank you. Montai, thank you very much for the star. Àmì ìmọ̀pẹ́ tí ẹ ti da star bò mí dáadáa. Ẹ ṣé gan o, God bless you. Ẹ̀yin tẹ́ fún mi star. Hey, thank you, thank you, thank you for the stars. Thank you so much. You are all appreciated. Ẹ ṣé o, God bless you. Kò ní tán níbẹ̀.
If this 2024 wey dey come, you still decide to use your life, your resources, and you are not getting younger. Eh? Like I said, that when you get to a certain age, if you are still in your 30s, you still have time. In your 40s, you still have time. In fact, in your 50s, if you start doing some things, like person wey kolo, wàá bára ẹ̀ ń bẹ̀. And it's so surprising that my generation wey supposed to don wake up, na dem still dey inside this thing. I was somewhere around the Winners Church this morning. Now I see as early as 7 a.m. when Oyedepo family and children and grandchildren and they sleep comfortably, workers don dey there. Ah! Mo ní kò má dá kéèyàn má máa ṣẹrú o. These are the kind of life I was living too before in those days. Ẹni tó rí Ọlọ́run rí nínú gbogbo wọn kó bọ́ta kó sọ. Kó sọ kọ́lọ̀ Ọlọ́run fún wa. Ṣé dúdú ni? Ṣé pupa ni? Anyway, that is by the side. Now, 2024 tó ń bọ̀ yìí, wọ́n ní àtẹ́lé ọwọ́ ẹni kì í tán ni jẹ. Àtẹ́lé ọwọ́ ẹ nìkan ni ò lè tán ẹ jẹ. Àgbẹ́kẹ̀lé yàn asán ni. Má gbẹ́kẹ̀lé ẹ̀dá kankan. Fi ṣe ọwọ́ ẹ kò fi ṣe kíni, kò fi ṣe pillow, kò fi ṣe handbag, kò fi ṣe everything about you. Kó má di 2024 ending, kó má tún bá ìkanra wá. Ẹni tí ò ṣẹ́ kó kanra mọ́. Titilola Falana said, Auntie, blame the landlord that accommodated nonsense. The tenant should go and live at the Babajio. Thank God for your quick redemption and your quick wake up. 2024 is coming again. I'm just coming out to encourage you. Thank you for the stars. Coming out to tell you, you are the only one. If the world is disappointing you, you are the only one that should not disappoint yourself. If the whole world is turning against, not disappoint yourself. If the whole world is turning against you, you are the only one that should not turn against yourself. If the whole world is not seeing anything good about you, you are the only one that will see good thing about yourself. Because that is what will keep you going. That is what will keep you going. You don't expect people who don't like you to see good thing about you. You don't expect people who don't know you to see good thing about you. Even people who are closer, who are surrounding you, that should see good thing about you, they may refuse to. Even if they see good thing, they may say it's not good. So if the whole world is failing you, if you fail yourself, you are the disappointment. Eh? Because I always say, nobody in this life should have that power to destroy you. No. Either by words, either by actions. The day you give people the power, the day you give people the power, either to destroy you by words, by actions, or whatever way, you are finished, totally finished that day. You are totally finished. I love people who value themselves. I love people who look at themselves and say, if the world is not seeing good thing about me, I can see good thing about myself. Somebody called me of recent and she told me what she was going through and all that. And she was like, She's just tired, she's just weak, and she feels there is nothing to live for. I told her, I said, are you okay? What do you mean there is nothing to live for? She said, this is this, this is that. I said, and so? And so? I now told her, I said, do you have a mirror in your house? She said, yes. I said, go and stand in front of that mirror. You know, I'm always telling you this thing. That thing is a very good therapy. Very good therapy. I said, go and stand in the front of the mirror. She said she's standing there. I said, who are you looking at? She said she's looking at herself. I said, you are looking at yourself. She said, yes. How do you see yourself? She couldn't talk. I said, look at yourself and tell me what you are seeing. She said, I'm seeing myself. I said, I know you are seeing yourself. There is something you should see about yourself as you are looking at yourself. She said she saw a sad face. I said, because you are carrying a sad face. So what you see in the mirror is what you are. I said, do you like what you see? She said, no. I said, okay. If you don't like what you see, there is a solution. She said, yes. And I said, what do you think is the solution? She said she doesn't know. That's why she's calling me. I said, the solution is to talk to yourself and say, I will not let this drag me down. I will not let this destroy me. I will not let this make me sad. I will not let this make me feel less of myself. I said, yeah, as I'm talking, start saying it to yourself. And she started. I was saying it, she was repeating it. I was saying it, she was repeating it. At a point, she busted out laughing. So when she burst out laughing, I said, why are you laughing? She said, it's so funny. I said, as you are laughing and you are looking at yourself, how do you feel? She said, already she's cleaning off her face, that she's wiping off the tears. I said, that is the spirit. Life, situations will not be what you want it to be at times. It is not the end of the world. You can reprogram. You can re-strategize. You can replan. Look at yourself and pride in yourself. People look at me and say I'm too proud. Kí ló tiẹ̀ ní? Who is she? Ṣé ojú bó ṣe wà yẹn lọ ni? Ah, because among Nigerians, among our people, if you don't have that self-pride, they will destroy you. I repeat, among our people, among our people, among our people, if you don't have that self-pride, that self-love, that self-appreciation, if you don't have it, you will be destroyed before you know it. Àwọn tó ń dẹ̀ destroy yẹ, they are enjoying life níbi tán wà. That is why I said your happiness is not in anybody's hands. Ọwọ́ ẹ̀ ló wà. Go into 2024 with the mindset of I can, I will, I can, I will. Go into 2024 with that mindset. Knowing fully well your plans may not be what you want it to be. It's all okay. 2023 is carrying all his baggages and everything, and it's going. Like I said, it's just an ordinary day changing to me. Èmi ò rí as big deal. I don't see it as a big deal anymore. I've gone past that. I see it as another day, another opportunity, another dawn, just like every day should be. So I'm not seeing it as a big deal. But at the same time, there are some things that, some mistakes and some whatever that you will have done in 2023 that you can rectify. The ones that can be rectified, the ones you cannot rectify, some you have to live with it. Hello?
Some you have to live with it. And some things that you call a mistake might not be a mistake. We often make that sometimes what we think to be a mistake might not really be a mistake. It might be a phase. Like I personally believe pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé wa. Rẹ̀mí, good afternoon o. Ah ah, báwo ni? Ẹ kú jọ́ mẹ́ta, kú palẹ̀mọ́ ọdún. I personally believe pé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa nílé ayé yìí, àbí nǹkan tá a bá làjà, àbí àwọn nǹkan kan tá a bá ṣe tí mo rò wípé bóyá mistake ni. No. Àwọn nǹkan míì àti kọ́. Mo believe in kádàrà. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti kọ́ ni, a dẹ̀ lè mọ̀ ṣe kọjá ẹ̀, títorí wípé kí ni a ti kọ́ pé kíní yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Is one of the things tó jẹ́ wípé ó gbọ́dọ̀ jẹ́ story of our lives. Tó fi jẹ́ wípé at a point, but if you keep thinking it's a mistake and you keep biting the fingers of regret, you will not move forward. I always tell people, especially as a full-grown adult, own up. Own up whatever tó bá ṣe as an adult. Own up to it. Tó bá wà ní as an adult tó lè hold up, tó bá ṣàwọn kankan pé yes, I did it. Yes, ó ṣẹlẹ̀. So that is just àti kọ́ kó máa wá sí ìmúṣẹ. So nǹkan tó rò pé mistake nígbà míì might not be a mistake. But tó o bá ṣọ́ra in the process, wàá tún ayé ẹ̀ tò, wàá dẹ̀ gé ìka àbámọ̀ if you are not careful. So 2024 is knocking. I want to wish us a Merry Christmas, happy holidays. Some people have been on holidays and some will be all after on my one holiday after Christmas. So I want to wish us a happy Christmas. I mean, happy holidays. And ẹran ọdún kì í ṣe léyà now. And to let you know that you might not be seeing me coming out regularly for live shows, but definitely I'll be dropping videos so I can do more, treat more topics.